هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
يا واحدا جل عن قدر وعن عدد.
يا واحدا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
وما سواك بهذا الهم يا فردي.
وما سواك بهذا الهم يا فردي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحابه ومن سلك مسلكهم إلى يوم الدين.
صلى الله عليه وسلم.
Mo kí gbogbo ẹ̀yin àfáà wa lórí ìkàlẹ̀ nítorí àsìkò. Bí n bá dìde kó bí nísìnyí, mọ̀ ń ta mo ní program. Òun ni ò ní jẹ́ kí wá sí yẹn pẹ́ rárá. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ má bínú torí àsìkò, yẹ kí n kí dáadáa jù báyìí lọ. Ní àdáyanrí, mo kí àwọn aṣáájú mi tí wọ́n ń bẹ bí. Bàbá Fadilatu Sheikh Abdul Hakim Aláràn, aṣáájú wa ni wọ́n ní Markaz Sòlẹ̀ Abíọ́lá. Àwọn ní Nakibul Am ní Sòlẹ̀ Abíọ́lá ní 1995.
سلام عليكم.
Àwọn àti Barrister Mahmood ni wọ́n jọ jáde ní ike lọ́dún kan náà.
يا أئمة ديننا.
Bàbá Nakibul Am yìí, nígbà tí àwọn ń jáde ní ike 1995, èmi wà ní JSS 2.
سلام عليكم يا أئمة ديننا.
Ṣé ẹni pé ẹnu mi ọ̀gbá kí n sọ pé àwọn senior wa lè ẹnu mi ọ̀gbá ń bá sọ ni pé akẹ́yìn àfa wa.
بدون سلام لا يجوز كلامي.
Torí pé akànkúrò báwọn wálé kéwú tá a lọ ní àbá yúnífọ̀mù lọ́rùn wọn rí.
بدون سلام لا يجوز كلامي.
Torí bẹ́ẹ̀, mo kí ẹ̀yin àfa wa o, ọlọ́kùnrin ṣẹ̀jẹ̀ rí yín bẹ́ẹ̀.
Àmín.
Mo kí gbogbo àwọn tí wọ́n ṣe bàbá ìyàwó tòní lẹ̀, ìmáàmù ní gbogbo wọn bí máa lẹ̀ kẹ́lìmọ̀.
Allah.
Gbogbo tí wọ́n wí fún alẹ́ kan yẹn nípa àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀, wọ́n kàn sọ díẹ̀ ńbẹ̀ ni, àwọn bàbá yẹn jù bẹ́ẹ̀ lọ.
Allah.
Ẹni tí ó bá tẹ̀lé wọn dé Ifọ̀n Òòlù ní Ọ̀ṣun State yóò mọ̀ pé wọn ò wí nǹkan kan fún wa nínú ọlátọ́lọ́ ń dá àwọn bàbá yẹn.
يا ابن الذي أيقظت إيفا معرفه.
Ọ̀rọ̀ wọn tayọ fún yẹ́bí náà lẹ́bí àìkọ̀ọ̀kan ti dùn ní yá máa rí fún
يا ابن الذي أيقظت دنيا معارفه. أبوك كان لأبناء البلاد أبا. أبوك كان لأبناء البلاد
Adésínà Àrẹ̀mú, ọ̀rọ̀ wọn tayọ ọfọ́. Lẹ́yìn àbá sọ pé gbogbo ọlá mímọ̀ tọ́lọ̀ ń dá àwọn bàbá yẹn kò dún fọ́ lọ bí ìgbà téèyàn ń sọ̀rọ̀ tí ọ̀dà sí wọn lálùkì àárọ̀.
يا ابن الذي أيقظت دنيا معرفه.
Àlùbáríkà bàbá yẹn náà ló tàbáyè tá a wà yìí ní Kòròdú yìí. Àlùbáríkà wọn náà ló tàbí bí sẹ́kọ́ ni bí ni àwọn máa bọ̀ ò tí ì débi.
أبوك كان لأبناء البلاد أبا.
Àlùbáríkà wọn ni Barrister Mahmoud Abdulsalam, Senior Advocate of Nigeria. Tí ò síbi tí wọn ò sí mọ̀ wọ́n káàkiri gbogbo Nàìjíríà lónìí. Sọ̀rọ̀ fún.
أبوك كان لأبناء البلاد أبا.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n sẹ̀yìn kalẹ̀ yìí, tí wọ́n fi àìmọye ọdún lo ìmọ̀ọ́mọ̀ ní Ifá òòlù, gbogbo wọn akẹ́ wọn.
Àmín.
Lórí bàbá wa Sheikh Abdulsalam, Ọlọ́run bá wa ṣe wọn lẹ́nu ìfẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Mo kí bàbá ìyàwó púpọ̀. Wọ́n sọ lẹ́ǹkan pé tí mo ní èmi àtàwọn ọ̀rọ̀ lórí fóònù, àwọn kan send message. Message tẹ send ó fi tu kẹ́lòmíì sọ̀rọ̀ lọ. Message tẹ send yẹn ó tóbi ju kẹ́lòmíì sọ̀rọ̀ lọ. Ó kà lòmíì lè sọ̀rọ̀ tọ̀rọ̀ rẹ̀ ò ní ní weight tó message ti yín.
Allah.
Kódà kẹ́ ẹ má send message kẹ́ ẹ tó rán yàn á tó bá ní tẹ́ ẹ rán náà lé ju bá rí yín lọ.
Allah.
Torí pé àwọn tẹ́yìn náà ṣe síwájú ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́kọ̀ mẹ́sàn-án bá dúró tì í.
Àmín.
Tó kí Barrister Mahmood.
Bàbá dáadáa.
Ẹ àfa wa làwọn ti wọn. Ọ̀gá wa ni wọ́n. Ọ̀gá wa. Ọba àlejò ọlá tó ṣe bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ waziri ní ìlú Ìfọ́ Òòlù Ọ̀ṣun. Ọba àlejò ọlá òní jẹ́ bàjẹ́. Mo ti bẹ̀ kí bàbá wa Olúfọ́, ọba dáadáa, ọba àlùbáríkà, ọba tó kó yàn mọ́ra, ọba tí ò wo ẹ̀sìn tí kò bàbá tó ṣe dáadáa. Abẹ́rẹ́ ọba àlejò ọlá bàbá wa Olúfọ́, ọlọ́kùnrin ẹ̀ṣẹ̀ bàbá ṣe dáadáa fún wa. La ilaha illallah. Gbogbo ẹ̀yin ẹbí ọkọ ìyàwó láti Ìkìrun, Ọlọ́run ní bá fámìlì náà jẹ́. Eléyìí tọ́lọ́wọ́n bá àlejò ọlá ṣe fún àtẹ̀mí, Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Àmín.
Ẹ̀yin kámẹ́rà mẹ́rin pẹ́ tó mi fi rọ́pò ìyàwó kí n sọ̀rọ̀ ṣẹ́jú 15 kí n lè máa lọ fà.
Hayyakumullah.
Cameraman. Wájú mi. Ẹgbẹ́ kámẹ́rà yẹn náà wájú mi. Ẹgbẹ́ ẹ àtọ́sí pòsíṣàn kámẹ́rà yẹn. Cameraman, please. Idris Farida, Ọlọ́run tó so yẹn kò ní tú yín ká.
Àmín.
Ẹ gbọ́rọ̀ ṣẹ́jú 15 yìí, Ọlọ́run jẹ́ ó ṣe yín láǹfààní. Nígbà tí n bá dé sọ̀kalẹ̀, màá wá ṣàdúrà fáwọn afá wa.
Allah.
Ọkọ ìyàwó àti ìyàwó, ṣe eré yìí méjèèjì, kẹ́ni kan so yín papọ̀ látọ̀dọ̀ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí ni mo pè é? Nǹkan ẹyọ kan ó sọ méjèèjì papọ̀.
Látọ̀dọ̀ Ànábì wa Muhammad.
Àdíìsì kan wà, àdíìsì yẹn júwe ohun tó yẹ kó o wò lára ìyàwó rẹ kó o tó fẹ́. Àdíìsì kan wà tó júwe tó yẹ kí bàbá ìyàwó wò lára ọkọ tó bá fọmọ fún tó tó fọmọ fún. Ṣé wọ́n lára àdíìsì méjèèjì yẹn nǹkan tó pa méjèèjì pọ̀ mbẹ̀? Kí àdíìsì alákọ̀ọ́kọ́, Ànábì ní túnkàkò mara àtú lè àbáyé. Túnkàkò mara àtú lè àbáyé. Ọkọ ìyàwó, ẹgbẹ́ ilé wa pẹ̀lú wa ẹ̀mú bẹ́ẹ̀ fi wọ́n lọ́rùn lẹ̀ torí Ọlọ́run. Ọmọ tó wà pẹ̀lú ìyàwó yẹn, ẹ ràn án lọ́wọ́, ẹ bá fi ọmọ yẹn sọ́dọ̀ torí Ọlọ́run kó lè concentrate. Ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó, ẹ má jẹ́ bínú sí ìyá ẹ̀yin ọ̀rẹ́ ọkọ o. Sẹ́wọ̀n pé mo fẹ́ ṣe òtẹ́mi lọ́rùn tẹ́lẹ̀ fún pé ẹ̀wọ̀n yẹn ní etí láì ṣe obìnrin ní ìsìn lẹ́yìn ọbẹ̀ o. Ìfẹ́ lọ ọbẹ̀ o. Àwọn méjèèjì tí mo bá ní bísíǹsì lélẹ̀. Mo ní àdíìsì méjì kan wà látọ̀dọ̀ ànáwó àwọn ọ̀sọ̀rọ̀sọ̀rọ̀ tó so ìyàwó àtọkọ papọ̀. Àdíìsì méjì ni. Àdíìsì alákọ̀ọ́kọ́, Ànábì ní túnkà wòlè mara àtú lè àrùbáyé.
Bàbá ìyàwó ló ní. Eléyìí kọ́kọ́ ni Ànábì ní tí ọkùnrin bá fẹ́ fẹ́yàwó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á máa kọ̀nsídà nǹkan mẹ́rin kí wọ́n tó fẹ́yàwó. Pé bá obìnrin tí mo fẹ́ fẹ́ yìí tó ní nǹkan mẹ́rin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ń concentrate effort wọn àti tí wọ́n wá lórí nǹkan mẹ́rin. Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń wo obìnrin ìjà náà lè hà tó lẹ́wà, wọ́n á wò bóyá lẹ́wà. Ẹlẹ́ẹ̀kejì, lìmáàlì hà tó lọ́rọ̀, wọ́n á wò bóyá lówó ni. Ẹlẹ́ẹ̀kẹta, lè hásàbíà tó ní àwọn tó dáa, wọ́n máa ń wò wá ní yìí ni hà, wọ́n sì máa wo ẹ̀sìn. Àdìsí alákọ̀ọ́kọ́ nìyẹn, ẹ̀dín mú bẹ́ẹ̀. Ọkọ ìyàwó, ẹ bá gba fóònù ọwọ́ ìwà, mo ń bá ìsọ̀rọ̀ ọ̀dẹ̀ ń tẹ fóònù. Mo ní kẹ́ ẹ bá ń gba fóònù ẹ̀ ìjà. Tó o bá ń kọ́ ọ̀nà lẹ́kọ̀ọ́, àwọn tó ń kọ́ lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ concentrate.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo ń kọ́ ẹ lẹ́kọ̀ọ́ ni, experience mi ni mo ń sọ fún ẹ kí ilé ayé bẹ́ẹ̀ méjèèjì bẹ́ẹ̀ ló lè da. Ó dà ẹ bá wá àgbà fáwọn méjèèjì kan wá jókòó wájú mi.
Ẹ ó dàbá o.
أنا من توادد وزواجي.
Ẹ máa fẹ́ ṣe sùúrù. Sẹ́rí wíwá mi látògbómọ̀ṣọ́. Sẹ́rí wíwá mi látògbómọ̀ṣọ́ tí bàbá ìyàwó àti barista Mahmood tí wọ́n fi pè mí, àwọn méjì tí wọ́n lè wá bá sọ̀rọ̀ ni. Kì í ṣe gbogbo wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwa kàn fẹ́ gbọ́n tí mò ń bá wọn sọ ni. Táwọn tí mò ń wá bá sọ̀rọ̀ ò bá gbọ́n tí mò ń wí, èèyàn máa ń sọ̀rọ̀ sátẹ́gùn lásán ni. Ní tí mo sì fẹ́ bá wọn sọ pàtàkì.
Hayyakumullah.
Now, ọkọ gbọ́ dáadáa. Ànábì sọ wípé nǹkan mẹ́rin lọ́pọ̀lọpọ̀ ọkùnrin máa ń wò kí wọ́n tó fẹ́ bìnrin.
Sallallahu.
Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń wo ẹwà lọ́sọ̀bìnrin yìí tó ní bíútì.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa ń wo tó wá láti ilé eré. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n máa ń wo tó lówó tó ní dúkìá, wọ́n máa ń wo.
Limaliha.
Ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n sì máa ń wo bóyá ó lẹ́sìn.
Lẹ́sìn.
Ànábì wa sọ wípé mẹ́tẹ̀ẹ̀ta tálákọ̀ọ́kọ́ yẹn gbogbo ẹ̀ téèyàn bá wò lára obìnrin ó lè padà kó òun bẹ̀ jọ kan. Ẹwà máa lọ lọ́dọ̀ ẹni tó lẹ́wà. Èèyàn lè lówó lónìí kọ́ mọ́ ní mọ́ lọ́la, ọlọ́mọdé alápadà sí ibú.
Àmín.
Ìran lè dáa lónìí kẹ́nìkan wá láti ìran yẹn lọ́jọ́ iwájú kó lè ba orúkọ ìran yẹn jẹ́. Tó wá ṣe pé tí wọ́n kò tó fi báyàwó nìyẹn tó ní padà kọ́ ọ́ lẹ̀.
Allah.
Ànábì wá ní ìtọ́ pàtàkì jùlẹ̀ sí wá máa wá gbọ́. Ìwọ fúnra rẹ gẹ́gẹ́ bí ọkùnrin, èwo ni wọ́n wò tó fi fẹ́ Fàrídà?
Allah.
Èwo ló wò bẹ́ẹ̀? Sórí gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yẹn, yẹ́s! Kò sẹ́ni tí mi ò ní dùn kíyàwó ẹ̀ fún ẹ̀. Kò sẹ́ni tí ò ní fẹ́ kíyàwó òun wá láti ilé rere.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí ò ní fẹ́ wọ́n sọ pé ìyàwó òun olówó ni gbogbo wa la fẹ́.
Bẹ́ẹ̀ ni. Ìyàwó wọn ló kọ́.
Sórí gbogbo nǹkan wọ̀nyẹn, ọmọ ọbẹ̀ lọ́run, Ọlọ́run tó ti fi síbẹ̀ kó kọ́ mọ́ mu kú o.
Àmín.
Tó wá rẹ̀ yọ ọ̀kan tó kù yẹn ló pàtàkì jù. Òun nìkan ló ṣe pé tó bá wà, gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn lèèyàn máa dùn sí. Tí ò bá sí, nínú èèyàn bá ń dùn sí láyé, èèyàn bànújẹ́ lórí ẹ̀ lálùkì àmọ́.
Allah.
Mo yẹn dání. Ṣé arábìnrin tiẹ̀? Obìnrin mo fẹ́ràn ẹ ló wà lọ́dọ̀ obìnrin mo fẹ́ fẹ́ òsì lọ́dọ̀ ẹ̀. Òun ni wọn náà ò ṣe eré bí ìgbín lórí àtàn tó fi wájọ bàbá rẹ̀. Ìjọ́jú wà tí ẹ ríra tó ló fẹ́ fẹ́. Wàá ní kó sọ fún ẹ kóun wá láti ilé kan, àìbẹ́ẹ̀ kọ́. Kò sọ fún ẹ. Wàá dá mi lóhùn ni. Tó o bá gbọ́ wàá náà ò gbọ́, màá ní kó o dìde o. Tó o bá gbọ́ wàá náà ò gbọ́, màá tún sọ. Tó sọ fún ẹ kóun wá láti ilé kan. Ilé wo ló sọ fún ẹ kóun ti wá? Orí ẹ̀ pé ní Adésínà nílùú wo? Ọmọ ẹdẹ dàbí ọmọ ẹdẹ bẹ́ẹ̀. Ọmọ rẹ ni ọmọ àlùbáríkà ni.
Allah.
Ìtumọ̀ ní pé òhe lórí àtàn bí ìgbín. Sọ nínú ilé tó ń lọ yẹn, èyí táwọn náà wò mọ́ ẹ lára tí wọ́n fi fún ẹ níyàwó mo fẹ́ sọ fún ẹ torí pé lè àfáà ni.
Allah.
Ànábì ní idha laqitum man tardawna dinahu wa khuluquhu fazawwijuhu. Níjọ́ tí bàbá ìyàwó tó fẹ́ fọmọ ẹ̀ lọ́kọ tó bá rí ọkùnrin tó ní nǹkan méjì fọmọ fún un. Kí ni nǹkan alákọ̀ọ́kọ́? Ẹ̀sìn. Ìgbà tó dára orúkọ wọn ló ń jẹ́ Idris. Idris tí wọ́n gbọ́ kò ń jẹ́ yẹn wọ́n fẹ́ kó òun náà fi jẹ́ òun fẹ́ Fàrídà. Tó bá tó pẹ́rẹ́ ní John ni wọ́n ní gbà.
Allah. Àbí Pọ́ọ̀lù.
Tó bá pẹ́rẹ́ ní Paul ni wọ́n ní gbà. Tó bá pẹ́rẹ́ ní Ẹ̀zìkáyà wọn ò
Ayé lè mú tirẹ̀.
Láàárín èmi àti ẹ, ṣé mùsùlùmí ni ẹ? Ṣó ń kírun? Ṣó ń gbààwẹ̀? Ṣó ń gbọ́ lọ́gbọ́? Ṣó ń ṣẹbọ? Ṣó ní sọmọ yìí dìdàkudà tó bá dọ́dún ẹ̀? Torí pé àìmọye ọmọ tá a fi fún mùsùlùmí tí wọ́n padà mú lọ chọ́ọ̀chì. Àní mọ̀ báwọn ṣe mùsùlùmí wá disguise. Àní mọ̀ wọ́n ṣe bí mùsùlùmí. Wọ́n máa ṣe àsùnfún àláwà ní mọ̀lùwàkì. Gbogbo nǹkan ni wọ́n máa ṣe. Àwọn tẹ̀sùnmọ́ àtọwọ́ láti fi ṣé òtìjà ní lọ. Tẹ̀sùnmọ́ rẹ̀ láti ṣe wàá tó kọ́ nínú ìkè ìlàníwájú ìlàní lọ. Kódà ó lè gbé bàndírì wá níjọ́ tó fẹ́ wá kí yín pé òun fẹ́ bí ọmọ yín tó ti bẹ́ẹ̀. Á padà sọ ọmọ ní nǹkan mi. Sórí èyí tí wọ́n wò mọ́ ẹ lára tí wọ́n fọmọ yìí mọ ẹyẹ lẹ̀sìn, ẹ̀sìn ò gbọ́dọ̀ gbọ́dọ̀ lọ́wọ́ ẹ̀.
Allah.
Jẹ́ kí n sọ ọmọ tó ṣẹlẹ̀ síwájú kan lọ tọrọ ìyàwó. Nígbà wá dọ̀dọ̀ bàbá ìyàwó. Bàbá ìyàwó bá gba microphone. Wọ́n ní sẹ́yìn tẹ́ ẹ wá tọrọ ìyàwó ni, a ní bẹ́ẹ̀ ni. Ta ló fẹ́ bẹ́ẹ̀ nù yín? Anáwọ́ sọ́kọ̀ ìyàwó. Lọ́lọ́dà. Ilẹ̀ gbé wá gbogbo oṣù ìkan kan kó gbogbo ẹ̀ lẹ̀. Bàbá ìyàwó wá ní ìwọ ọmọkùnrin, ìwọ lágbájá ọmọ lágbájá tí mo fẹ́ fún ìyàwó yìí. Mo fún ẹ máa mú lọ. Ntí mo fẹ́ gbà mi ìgbàsú mi ìgbóyin mi ìgbà kankan máa kó gbogbo ẹ̀ lọ. Ntí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni pé mú ọmọ yìí bá mi lálìjọ náà.
Allah. Mọ́mọ́ yìí bá mi lálẹ́
Mú ọmọ yìí bá mi lálìjọ náà.
Allah.
Nígbà tí bàbá ìyàwó sọ bẹ́ẹ̀ ni lọ́kọ ìyàwó bá bú ẹkún gbà á.
Ọlọ́run.
Bàbá ìyàwó ní rárá, èmi kọ́ lọ́dún ẹkún ẹ̀ má sunkún lẹ́nìí. Èmi kọ́ lọ́dún ẹkún ẹ̀ nígbà tó o máa sunkún gan tó ò ní rẹ́ni rẹ̀ lẹ́kún nígbà tèmi àti ẹ bá pàdé lọ́dọ̀ Ọlọ́run tí mo bèrè ọmọ mi tí mi ò rí.
Allah.
Torí tó ń pọ̀jù bẹ́ẹ̀ lọ, má wulẹ̀ sunkún. Bàbá wa ní oṣù lè padà tún èrò ẹ pa o. Tó o bá mọ̀ pé òkú ọmọ mi má ìwọ ẹ̀mí kọ́kọ́ lọkùnrin tó ń bẹ láyé o.
Allah.
Ọkùnrin tó fẹ́ mọ́ ọmọ mi pàdé mi láti jọ́ nínú mo fẹ́ fi fún o.
Allah.
Sọ̀tọ́rí ẹ̀ Idris ṣé o ní capability láti mú ọmọ yìí bá bàbá rẹ̀ láti jẹun náà?
Allah.
Torí pé lẹ́yìn tí wọ́n fọ ọmọ yìí fún ẹ̀, lẹ́yìn tí wọ́n fi ọmọ yìí fún ẹ̀, wọ́n ti gbìyànjú wọ́n kọ́ ọmọ yìí lákùrá ní ọmọ ọ̀ka. Ọmọ tó wá láti ilé ẹ̀sìn ni, ọmọ tó ń kírun ni, owó ṣe borí dáadáa. Islam wù yàn bá a ṣe ń wò ó. Sọmọ yìí ò ní bí nǹkan mi lọ́dún rẹ̀, àmọ́ àná tí bàbá rẹ̀ fún eléyìí wò.
Allah.
Ó yóò mọ̀ sórí bàbá rẹ̀ transfer responsibility sí ẹni o. Àṣà tèmi yìí wọ́n ti pàdé gbogbo béèrè tọ́lọ́mù ó bi bàbá rẹ̀ nípa Fàrídà ní ìsìn ọlọ́mù ò ní bí mọ́lá tèmi lọ ìwọ lọ́lọ́mù ó bi.
Allah.
Sòtórí ẹ̀ lọ́pàá tó fi já sí pé o gbọ́dọ̀ múra sẹ́sìn dáadáa torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ̀sìn ọkọ ló máa ń dìtà ní ẹ̀sìn ìyàwó. Bẹ́ẹ̀ bá lóbìnrin tó wọ̀wọ̀ pọ̀ tó ṣí àyà alẹ̀ tó ṣí gbogbo ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ bá bi léèrè pé tí ò sí á ní no, that is how my husband wants it.
Wọ́n ti
Tọkọ mi fẹ́ nìyẹn.
bó ṣe fẹ́ nù.
Àwọn obìnrin máa ń wà láti please ọkọ wọn ni. Wọ́n á wọṣọ láti please ọkọ wọn. Wọ́n á sọ̀rọ̀ láti please ọkọ wọn. Ibi ọkọ wọn bá fẹ́ kún lọ ni wọ́n á lọ. Gbogbo ibi tó bá mọ̀ pé táwọn bá ṣe lọ ọbẹ̀ pátá inú ọkọ wọn mọ̀ ọdún ni wọ́n máa ṣe. Torí bẹ́ẹ̀, èyí tó lè please bàbá ọmọ yìí ni wọ́n rí pé ẹ̀sìn ọmọ yìí lékún torí pé ọmọ lè mọ ọmọ ni wọn.
Allah.
So clear. Sọrí pé ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́.
Àbí.
Ìṣe tó gbọ́dọ̀ máa tẹ fóònù. Ọlọ́run ṣe fóònù yẹ̀ wọ́n.
Rárá.
Sọwárì, mò ń bọ̀ padà sọ́dọ̀ ẹ, jẹ́ ń bọ́ màmí sọ̀rọ̀. Bàbá sọ pé wọ́n àti ẹ̀ bára wọn sọ̀rọ̀. Jẹ́ ń bọ́ màmí sọ̀rọ̀. Farida, Ọlọ́run jẹ́ ọdún afọ́.
Àmín.
Nígbà abẹ́ sọ fún Farida yìí tiẹ̀ yìí. Lázìmù fàájìdà ni. Ọ̀ràn yẹn ni ká sọ ni. Kì í ṣe pé n tó mọ ọmọ. Torí pé gbogbo ẹni tó bá ti wá láti ilé àfa àti bàbá rẹ̀ jẹ́ àfa. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ lójú ẹ̀. Inú mọ́sálásí lélẹ́yìí ń gbé.
Bẹ́ẹ̀ni.
Lọ́sàwọnú ilé wọn rí. Inú mọ́sálásí ní ń gbé. Tó bá délé bàbá rẹ̀ ní ìfọ́ òròlú, ó rí pé inú mọ́sálásí náà níbẹ̀. Ibi yìí náà ní kòròdú dáwà yìí, inú mọ́sálásí náà níbẹ̀. Ọ̀rọ̀ yìí èrè pọ̀, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fún.
Kí wọ́n lè mọ̀ pé wọ́n wí fún Ọlọ́run ò sì ní í ṣe lọ́mọ tí ó ṣe tiẹ̀ lọ́tọ̀.
Àmín.
Ẹ bá ń sàmì dáadáa.
Àmín.
Sọ̀rí kíní kan ní kó o kọ́ gbọ́ yé dáadáa o. Ìkìrun àti fọ́ọ̀rùlù, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ méjèèjì o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì o. Ìwà Ìkìrun àti ṣe sí wọ́n yàtọ̀ sí ti fọ́n o. Tó o bá wá débẹ̀, ìyànjú láti sọ́ọ̀dì wọn kó o mọ nǹkan fẹ́ lónìí wọn gbà tí wọ́n fẹ́ ò bá ti takò tọ́lọ̀ fẹ́ bá wọn fẹ́. Tó o bá bá wọn fẹ́, wọ́n dọ̀ láàmú o. Wọ́n tó o bá ti bá wọn fẹ́, wọ́n máa gba tiẹ̀. Alẹ́ ní gba tiẹ̀. Ojú tiẹ̀ tuntun pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo lọ kírun jẹ èlò.
Bẹ́ẹ̀ ni.
Mo sì mo lẹ́ lọ kírun, mo ń bọ̀ kírun mọ́ àwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ́dọ̀ àwọn NASFAT ní kírun, mo ń bọ̀ nú àwẹ̀. Ṣe rí ìyẹn lọ́la kọ́kọ́ ọ̀rọ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, sọ̀rọ̀ ọmọkùnrin tó jókòó tiẹ̀ yìí, ìsàbí yìí dè lọ́kọ̀nà lọ́kùnrin Ọlọ́run nítẹ̀lọ́rùn.
Àbí.
Nítẹ̀lọ́rùn pẹ̀lú gbogbo tọ́lọ́run bá ní kó lè ṣe fún ẹ. Sọ̀rọ̀ àwọn ọkùnrin bó ṣe ń wò báyìí, bí mọ́mí ẹ léèrè àwọn ọmọ jókòó ti dáàdi ẹ̀ yẹn, béèrè lọ́wọ́ wọn pé ṣé gbogbo tí wọ́n fẹ́ láyé nípa dáàdi ẹ̀ ká, wọ́n á sọ pé no. Ṣùgbọ́n torí pé wọ́n nítẹ̀lọ́rùn pẹ̀lú wọn bá tí bàbá rẹ̀ lágbára àti ṣe fún wọn ni wọ́n fi jókòó bẹ́ẹ̀ lè ní ó ní ìwọ náà fi rí kó o ní ìyá lọ́dọ̀ bàbá rẹ̀. Torí bẹ́ẹ̀, ìyẹn mú dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, wà á ṣèrí yìí bí husni sam'i wà ta'a. Wà á ṣèrí yìí bí husni sam'i wà ta'a. Torí bó ṣe ń wọ yìí, àwa ọkùnrin by nature àwa máa ń pàṣẹ ni. Ọlọ́run ló dára bẹ́ẹ̀. Lọ́wọ́ tí mo fẹ́ nu lé mi nìyẹn. Ah, Ọlọ́run kẹwàá bọ̀ gan. Ṣé o wá ní tó bá ti ń sọ pé tóun fẹ́ nìyẹn máa bá fẹ́? Wàhálà ìwà gbádùn yẹ kò sì ní ronú kó fẹ́ fẹ́ mi. Kò lè ronú àbó fẹ́ fẹ́ mi. Wọ́n fi ẹ̀ máa dábàá lè má mú o. Àwa lè mọ́mọ́ lè fẹ́ mẹ́rin. Èwo lẹni tí kì í ṣe lè mọ́mọ́ kí lè ṣe? Ṣé bá mi sìn? Ẹyọ kan ìgbó wọn náà sì rí. Òun nìkan kan dé èèyàn mẹ́rin wo lẹ̀ kó wẹ́nu. Wọ́n lọ kó ṣe báyìí ní ìsìn. Sórí Fàrídà máa gbọ́ tó bá ti fẹ́ sì máa tẹ̀lé. Sórí bó ṣe ń wo yìí, òun náà ready àti tẹ̀lé àṣẹ, ṣùgbọ́n consider strength yẹ àti weakness yẹ kó tó pàṣẹ. Torí pé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn ọkùnrin kan máa ń pàṣẹ ni. Àìwọ ẹni tá à ń pàṣẹ kó ṣe bá rẹ̀ ká. Àbí ìgbà tó fẹ́ mú mi, ó fẹ́ mú mi nísìnyí. Ẹ̀ ń gbélé kò ó wá fẹ́ mú mi. O ní omi Ìkìrun ló mú ẹnu kó wà lọ.
Omi Ìkìrun lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ ẹ ìyàwó ẹ, ìwọ ọkọ, ó fẹ́ mú mi. Tó wà pẹ̀lú mi. Jẹ́ ń lu ẹnu mi wọ́n gbọ́. Àwọn tí mò ń bá sọ̀rọ̀ ni wọ́n dẹ̀ máa gbọ́ mi. Àwọn tá a dẹ̀ wá ń bí yìí náà ń gbọ́. Ọkọ, ó fẹ́ mú mi lẹ́kọ̀ọ́, Èkó ló ń gbé. Ó wá sọ fún ìyàwó ẹ̀ pé kó lọ pọn mi Ìkìrun wá, ibo ni ó ti rí i? Wàá ti mọ̀ pé irú àṣẹ tó o pa yẹn, o consider strength àti weakness yẹn, o kàn pàṣẹ ni. Irú àṣẹ bẹ́ẹ̀ máa wọ́lẹ̀, kò síbi tó o ti lè lórú ẹjọ́ yẹn tí wàá jà ní. Lẹ́yìn yẹn, sórí torí pé máìkì ò ṣiṣẹ́ mọ́, jẹ́ n fi méjì kún. Mo máa lọ ọ̀fà. Ó ti ṣiṣẹ́. Now, Farida, sọ̀rọ̀ ọkùnrin bó ṣe ń wò yìí, káwọ́ lẹ̀ wò yìí ṣe bẹ́ẹ̀ wájú àgbàlagbà wọn yóò rò kó bínú ni. Bẹ́ẹ̀ kò sì bínú. Inú ẹ̀ ń dùn mí ẹ̀ mọ́ tó dùn. Inú ń dùn ni pé àti ń pẹ́ jù. Ó wo tó wà lẹ́yìn ẹ̀ dáhùn.
Ọlọ́run òórùn kún burúkú ọlọ́run sùn.
Má wọrí, mélòó lọ́kànjú àrí ọ̀jẹ̀ nínú agbọ̀n kankan sí inú. Ní ti ń bẹ̀rẹ̀ ìwọ ló ní for life. Ṣé ká ló gbé ògbé díẹ̀ díẹ̀? Fàrídà, sọ̀rọ̀ ọkùnrin tó dókòó yìí. Sọ pé mo sọ lẹ́ẹ̀kan, àwọn àbá ni wọ́n fi inú jẹ́ o. Wọ́n sọ pé obìnrin tó bá fẹ́ gbádùn ní ọkọ, obìnrin yẹn ó gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ di ẹrú. Inda ta'amihi wa inda manamihi. Inda ta'amihi wa inda manamihi. Bọ́kọ rẹ bá fẹ́ jẹun, dẹrú. Bọ́kọ rẹ bá fẹ́ sùn, dẹrú.
Sọlá wa ọkùnrin bá ṣe wò bó ṣe wò wáyé. By nature, ebi kì í pẹ́ pa wá, à ń jẹ kíní kò ń jẹ. Wọ́n bá ní FFO, for food only. Orúkọ mi lọ́pọ̀ ẹ̀jẹ̀ ni ẹ tí ò sọ fún ẹ. Tó ṣe jẹ́ mo sọ fún ẹ yẹn o. Tó o bá ti wá understand bó yẹ kọ́kọ́ ẹ jẹun lásìkò tó yẹ kó jẹ́. Ọkùnrin tẹ́mi wò ó máa wọ́n jẹ lọ bò mí o. Àwọn tí wọ́n dẹ̀ máa dáná oúnjẹ fún níbi tó lọ wà ní gbowó ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, kódà owó tuntun ni wọ́n sáàfù rẹ̀.
Ṣé kìí ṣe díìsì?
Àlọ́ ń darí inú.
Torí ẹ̀ mójútó jẹ fọkùnrin. Ẹlẹ́ẹ̀kejì, mo sọ fún ẹ pé bínú lẹ́ẹ̀kan ìrẹ́lẹ́ ló ń pè é.
Ọ̀run kò ní.
Experience mo fi ń sọ̀rọ̀. Ìdààmú náà mi, bóòrùn bá ń kun ọkọ ẹ tó sọ ẹ dẹrú. Gbogbo obìnrin tí ò bá ti sùn lásìkò tí oorun bá ń kun ọkọ ẹ̀, ó ti ti ọkọ ẹ̀ lọ síbi pé kó lọ wá bí tó ti fẹ́ sùn. Ṣọlá náà wọn ọkùnrin rẹ̀ ní tó bá yàtọ̀ sáwọn àbá àtàwọn lè máa mú táwọn máa lákìyèsí ibi tá a lè sùn. Ẹlòmíì lè sùn orí àtàn o.
Yóò wá Níbo la sùn yìí?
A ti jí tán, a ti jí tán, wọ́n Orí àtàn ni ó jí tán ni o. Bọ́ọ̀lù máa ń kúnyàn nígbà tí àwọn tí yóò ní ó dìgbà tó bá ṣe tó bẹ́ẹ̀ ṣe kálẹ̀ tó wálẹ̀. Sòtórí ẹ̀ gbogbo ìgbà tó ń bá ń kun ọkọ ẹ̀jẹ̀ kọ́ wọn ẹ̀kọ́ ẹ̀. Lastly, torí àsìkò. Farida, torí bó ṣe ń wo ọkùnrin, experience mo fẹ́ sọ̀rọ̀ o, inú máa ń bí gan.
Ó wà lórí.
Ó wà aggressive bó ṣe ń wo yìí. Wọ́n bí ìwọ mọ̀ bá wù ẹ̀wọ̀n ó bèrè lọ Farida pé gbọ́ gbọ́.
Mo ṣe
Ó lè mọ̀ tó mọ̀ pé ẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí gbélé ní ìlú, ó lè mọ̀. Èmi mọ̀ gan. Òun náà dẹ̀ mọ̀ pé mo mọ òun.
Ẹ̀yà kan mọ́ ń lọ.
Ṣé bí Idris ni? Mo mọ̀ ọ́. Ṣé wọ̀ wá mọ̀ mí ni? Ìwọ náà mọ̀ mí. Náà gbogbo ọkùnrin tó wà láyé nínú máa ń bí, kì í ṣòun nìkan. Gbogbo ọkùnrin tó wà láyé nínú ẹ̀ dẹ̀ máa ń dùn, kì í ṣòun nìkan. Ó máa ń lásìkò tí inú máa ń bí ọkùnrin, ó dẹ̀ máa ń lásìkò tí inú ọkùnrin máa ń dùn. Wọ́n máa gbọ́. Torí tó o bá mọ àsìkò méjèèjì yẹn kó o mọ bó o ṣe fẹ́ lò dáadáa, ó máa ń da lérú. Ọkọ ẹ lè wọlé ní ọkàn kínú bí, kínú máa bí bọ̀ láti ta kẹ́nìkan ṣe kankan fún. Bóyá ru kìsìn advocate kí wọ́n ti serve ẹ̀, kan serve ẹ̀ ní kankan. Ó bàbá mi lébé lọ́dọ̀ lọ́yà ìwé ti wá. Tó ti yẹn sìn, bóyá ó dé ọ́fíìsì, ó mà ní pé wọ́n kàn serve òun ni wọ́n bá secretary bá múwèé wá ló bá ní hà láti chambers sí advocate of Nigeria, kí ló ń ṣe? Yóò máa gbà ní ilé gómìnà. Now ó wá rí yẹn, ó délé, ó wá rojú wọlé. Ìwọ wọn ní máa ìjà, kí ló ṣẹlẹ̀? Àwọn ò ṣe báyìí láàárọ̀ yìí kankan, ó ò ṣe bẹ́ẹ̀. Ló bá ní à ìdírìndìrì ẹ máa lè júṣe òsì. Ìdírìndìrì ẹ lè júṣe òsì. Náà ó tún wá ṣe sùúrù. Ó ní àìjẹ́ mo kàn dé ọ́fíìsì mi, mi mọ tó ṣẹlẹ̀ pẹ̀lú èmi àtàwọn client mi kan, wọ́n kàn mo kàn rí pépà yìí látọ̀dọ̀ lọ́ọ̀yà ni. Ló bá bú sẹ́yìn pé mo ṣe Ídírísù, mo ti rí wọn á ṣe fún ẹ. Ẹni tí ò bá ti gbọ́ràn lé ìtanibó ti kọ̀.
Agídí burúkú yìí pọ̀.
Àti bí òsì tó lò yẹn. Torí tó bá jẹ́ pé àwọn àlèmọ́mù tá a fẹ́ kó kọ́ wá bàjẹ́, á kàn mú láwà ní àtàlù nígbà wa lábàjáde. Ṣùgbọ́n tó bá ṣe yí pé àwọn ará bí á lù. Torí ẹ̀, torí bá tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ, wàá wá pamọ́ra, wàá ṣàdúrà fún ọkọ mi lówó orí mi, á dáa fún ẹ. Case yìí, ìwọ ni wàá wí mi. Kódà àní ṣe lóyún, èmi fúnra màá lọ bá àwọn bàbá yẹn, màá bẹ̀ wọ́n, á yanjú ẹ, o wá ṣàdúrà kó ṣe dáadáa, inú á dùn.
Allah.
Inú àṣẹ kí ni o? Inú á dùn. Ó tó wá wọlé jọ́ kan, ló bá ní, ló bá rẹ́rìn wọnú ilé, inú ẹ̀ tó wọlé. Ló bá ní à, síta kí ló ṣẹlẹ̀? Ló bá fún ẹ lẹ́tà. Nígbà tó wo lẹ́tà, wọ́n bá fún ní promotion. Ẹni tó ń gba ₦500,000 tẹ́lẹ̀, pẹ̀lú promotion tó ṣẹ̀ṣẹ̀ gbà, ó máa máa gba bíi 700,000. Ṣé wọn bóyá kó o congratulate ẹ̀ bí ẹ kú oríire ọkọ mi, kó o kì í o gbọ́dọ̀ mórí kí ìkírun. Wàá mórí kí ìkírun, ìkírun, èmi kan àgùnbẹ́, onílé obì, gbogbo ẹ̀ wàá máa kí inú àdùn, wàá pamọ́ra, wàá ṣàdúrà, wàá fi kóríire.
Promotion sì wọ́n lọ gbà. Èyí tó gbà tẹ́lẹ̀ kí ni lájọrí ẹ̀?
Kí la fi dà?
Kí la fi dà? Lórí ìjọ mélòó tí mo bèrè bàtà lọ́wọ́ ẹ̀ kó rà fún mi tó rà? Wọ́n ló ń gba promotion. Promotion kan. Promotion ni. Láyé táyé òfin ní jáyé mọ́ kò ní fi nǹkan rí lọ ẹ̀.
Allah.
Tọ́lá ti rí ẹ gẹ́gẹ́ bí ẹni kò fẹ́ kórè rẹ̀. Torí ẹ̀, àwọn advice mo fún ẹ yẹn dì í mú.
Dìmú.
Ọkọ advice tiẹ̀ ẹ̀sìn ni o. Nǹkan tó kù tí wàá mójútó ni ìnáwó.
Owó nílẹ̀
Èyí ń fi dùn sáàtì sáàtì. Wọ́n máa náwó mẹ́lẹ̀ ìjọ ìwọ wo tó wà lẹ́ o. Wẹ́nu lẹ̀ kó wẹ́nu ọkọ o. Wọ́n ti tọ́ ọ nítọ́ owó, wọ́n ti fowó tọ́ o. Wọ́n bàbá rẹ̀ sọ̀rọ̀ sí owó yá rẹ̀ o. Wọ́n ti fowó tọ́ òsì ògbélé yìí lá o. Máa náwó fún o. Ọmọ ọ̀rẹ́ lọ bá dáa fún ìwọ wo kìíní tó mú lọ́wọ́ yẹn. Kìíní òdòdó tó mú lọ́wọ́ ìwọ wò. Òdòdó yìí nìkan owó rẹ̀ ó ra fìlà tiẹ̀, ó rẹ̀wù, ó ra ago, ó ra bàtà.
Rabata.
Kò sí tó wà lára ẹ tí òdòdó owó ẹ̀ nìkan ò rà. Báwọn ti rí nu. Tòtórí ẹ̀ ọ máa náwó fún un. Ṣùgbọ́n má kọjá ààyè rẹ níbi ìnáwó, má sì wá owó lọ́nà tọ́lọ́mù òfẹ́.
Allah.
Torí báwọn èèyàn torí báwọn fẹ́ tọ́jú obìnrin nísìnyí, wọ́n ń gé orí o. Torí ẹ̀yin obìnrin abójútó rí.
Àbójútó.
Orí obìnrin ló dùn ún gé jù. Wọ́n hàn ní àbí bí ọyọ́ wọ́n hàn lọ́nà. Ẹ̀yin obìnrin abójútó rí yín o. Ẹ̀ torí ẹ̀ bó o bá ń wá owó, wá owó lọ́nà àláàlí tọ́ba àlekè ọlá fẹ́. Eléyìí tí mo wí fún yìí, ọlọ́jọ́ ń ṣe yín láǹfààní.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Sọ pé kò ní í dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run.
Àwọn afáwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọba àlekè ọlá kó má dàgbà dúró tì wọ́n.
Àmín.
Àwọn tí wọ́n ń bẹ láyé nù wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹta yé.
Àmín.
Àwọn tí wọ́n ti bọ́ sálìkì àmọ́, Ọlọ́run bá wa kẹ́ wọn kẹtọ̀run.
Àmín.
Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tàná, bàbá Fadilatu Sheikh Al-Imam Mas'ud Abdulgani Àjòkìdẹ̀rú, ọba àlekè ọlákùnmáṣà bá wa ṣàlékún àforíjì wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa ṣe kú ní sinmi fún wọn. Wala la hawla wala quwwata wala subhana rabbika.
Rabbil izzati amma.